Láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sí ti ìgbọ̀nyín ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí láàárín ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Flamingos àti ikọ̀ agbábọ́ọ̀lù New Zealand níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé FIFA Under-17 Women's World Cup, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos Bankole Olówóòkèrè ló ti kéde rẹ̀ ní gbangba wálíà pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ni wọ́n ti ṣe gbogbo ohun tí ó yẹ kí wọ́n ṣe nípa ti ìgbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí kojú ikọ̀ agbábọ́ọ̀lù New Zealand. Bí ẹ kò bá gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa gbìnàyà láago 9 alẹ́ òní. Olówóòkèrè, ẹni tó sọ di mímọ̀ tí yóò sì fi ọwọ́ gbáyà wípé ọkàn òun balẹ̀ nípa ti àwọn agbábọ́ọ̀lù obìnrin èyí tí òun kó lọ sí orílẹ̀-èdè Dominican Republic, wípé wọn yóò ṣe ju bí wọ́n ṣe ṣe lọ ní orílẹ̀-èdè India, ibi tí irúfẹ́ ìdíje náà ti wáyé kẹ́yìn. Ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos ni wọn yóò máa gba àlejò orílẹ̀-èdè olùgbàlejò Dominican Republic àti Ecuador nínú ìsọ̀rí kìíní tí wọ́n kó wọn sí. Ìfẹsẹ̀wọnsẹ̀ pẹ̀lú orílẹ̀-èdè Ecuador ni yóò máa wáyé ní ọjọ́ 19 oṣù kẹwàá, nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olùgbàlejò ni yóò máa wáyé lọ́jọ́ Ìṣẹ́gun ọjọ́ 22 oṣù kẹwàá. Ẹni tó jẹ́ akọni nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray Dzevad Perkazi, òun ni ó ti sọ di mímọ̀ wípé Victor Osimhen ló fẹ́ lọ sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì lásìkò káràkátà àwọn agbábọ́ọ̀lù èyí tí ó wáyé kọjá. Perkazi, ẹni tó bu ẹnu àtẹ́ lu ikọ̀ agbábọ́ọ̀lù Napoli bí wọ́n ṣe gbé igi dínà ìlọkúrò Victor Osimhen kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà lọ síbi ìdíje English Premier League. Ó fi èròǹgbà rẹ̀ hàn nípa ti bí ìyàlẹ́nu ṣe débá pé Victor Osimhen ló padà wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù tí ó ń ṣe ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Victor Osimhen ni ó ti ń fi àfojúsùn rẹ̀ síbi ìdíje English Premier League àbí kó padà lọ sínú ìdíje Ligue 1, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ni wọ́n gbé igi dínà ìgbésẹ̀ yìí. Ẹni tí ó wá jẹ́ akọni àná nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, ìyẹn Prikazi, ló ti wá sọ di mímọ̀ wípé bí òun ṣe rí Victor Osimhen nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, ó jẹ́ ohun ìwúrí fún òun, tí òun sì lérò wípé yóò ṣe àfikún rere nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Nathan Tella ni ó ti fi àìdùnnú rẹ̀ hàn látàrí bí kò ṣe rí bọ́ọ̀lù gbá lóòrèkóòrè nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen ní orílẹ̀-èdè Germany. Tella ni ó sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tí ó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà ní sáà tí ó kọjá láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Southampton. Ó ti ṣe bẹ́ẹ̀ ni ó ti ń rákòrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen látàrí bí wọn kò ṣe lò ó lóòrèkóòrè. Bí ẹ kò bá gbàgbé, ní sáà tó kọjá ó ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen fún ìgbà 24, èyí tí ó jẹ́ ibi tí wọ́n ti ń ṣe pàṣípààrọ̀ rẹ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù mìíràn. Tella ló ti wá kéde rẹ̀ wípé inú òun kò dùn àti wípé òun ti fajúro sí gbogbo irúfẹ́ ìwà yìí. Ó sọ di mímọ̀ sí iwájú pé òun ti bá akọ́nimọ̀ọ́gbá ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen sọ̀rọ̀, tí ó sì fi dá òun lójú wípé òun yóò ṣí àǹfààní sílẹ̀ fún un láti máa gbá bọ́ọ̀lù ní ikọ̀ agbábọ́ọ̀lù náà, ṣùgbọ́n ó gbọ́dọ̀ ní sùúrù tó pọ̀. Akọ́nimọ̀ọ́gbá àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich Thomas Tuchel ni wọ́n ti kéde rẹ̀ pé akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England lẹ́yìn tí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì FA tí wọ́n jọ tọwọ́ bọ ìwé àdéhùn lọ́jọ́ Ìṣẹ́gun àná. Thomas Tuchel, ẹni ọdún 51, òun ni kò tíì rí iṣẹ́ kan gbà látìgbà tó ti finú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich sílẹ̀ ní sáà tí ó kọjá. Eléyìí tí ó jẹ́ ìgbésẹ̀ tuntun fún akọ́nimọ̀ọ́gbá tuntun.
Yìí ni yóò fi máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá láti ilẹ̀ òkèèrè tí yóò máa kó ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England sòdí lẹ́yìn àwọn bíi akọ́nimọ̀ọ́gbá Steven Goran Eriksson àti Fabio Capello. Wọ́n ti wá sọ di mímọ̀ báyìí ní pé gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe nípa ti títọwọ́ bọ ìwé àdéhùn ni wọ́n ti jọ ti ọwọ́ bọ̀ láti rí pé ó yóò máa mú àyípadà rere bá ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England. Bí ẹ kò bá gbàgbé pé Thomas Tuchel òun ló ṣe àṣeyọrí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea níbi ìdíje UEFA Champions League, tí yóò sì gba ìdíje UEFA Super Cup tó fi mọ́ Club World Cup pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea kí wọ́n tó lè dànù nínú oṣù kẹsàn-án ọdún 2022. Ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, Bastian Cheba, ló ti bu ẹnu àtẹ́ lu agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ọmọ orílẹ̀-èdè France William Saliba látàrí bí kò ṣe ṣètò fún orílẹ̀-èdè rẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1 nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Belgium níbi ìdíje líìgì àwọn orílẹ̀-èdè àgbáyé. Ẹni yìí ni ó sọ di mímọ̀ sí iwájú pé lótìtọ́ àti lódodo ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France jáwé olúborí nígbà tí wọ́n na Belgium pẹ̀lú àmì ayò 2-1 lọ́jọ́ Ajé, gẹ́gẹ́ bí ìfẹsẹ̀wọnsẹ̀ wọn kẹta níbi ìsọ̀rí kejì èyí tí ó wà. Wọn níbi ẹ̀ kò bá gbàgbé pé Randal Kolo Muani òun ló kọ́kọ́ gbá góòlù àkọ́kọ́ wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù France kí agbábọ́ọ̀lù mìíràn tó dá padà fún ikọ̀ agbábọ́ọ̀lù Belgium. Nígbẹ̀yìngbẹ̀yìn, nígbà tí wọ́n padà dé láti abala ẹlẹ́ẹ̀kejì ní Kolo Muani tún gbá ẹyọkan wọlé láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wọ́n jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá lọ́jọ́ Ajé pẹ̀lú àmì ayò 2-1. Chaba ó wá kọ sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ wípé William Saliba ni kò tí ì kẹ́kọ̀ọ́ nípa ti àwọn àṣìṣe tó ti ṣe sí ẹ̀yìn, wípé àwọn nǹkan kan wà tó máa ń ṣe ní orí pápá tí yóò sì máa ń ṣe ìpalára fún orílẹ̀-èdè rẹ̀. Ẹni tí ó jẹ́ ògo àgbáyé tó ti gba àmì ẹ̀yẹ Ballon d'Or fún ìgbà mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀, Lionel Messi, ló ti gbà wípé òun ti ń súnmọ́ ibi àti fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá fún orílẹ̀-èdè rẹ̀ lẹ́yìn tó gbá góòlù oníbẹ̀ta wọlé níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bolivia. Bákan náà, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló ti ṣe ìrànlọ́wọ́ méjì fún àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá láti rí pé wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 6-0. Agbábọ́ọ̀lù fún ikọ̀ Inter Miami òun ni ó ti wá fi àkọsílẹ̀ lélẹ̀ láti gbá góòlù oníbẹ̀ta irú rẹ̀ ẹlẹ́ẹ̀kẹwàá wọlé fún orílẹ̀-èdè rẹ̀. Messi, ẹni tí ó jẹ́ ẹni ọdún 37 nínú oṣù kẹfà ni ó ti ń súnmọ́ ibi àti máa dágbére fún bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ fún àwọn oníròyìn lánàá ní pé òun kò rí ara òun gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ fi bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá sílẹ̀, àti wípé òun rí ara òun lásìkò yìí gẹ́gẹ́ bí ẹni tó sì ń jẹ ìgbádùn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, àti wípé ìgbà yìí ló mú òun rántí ìgbà èwe òun tí òun sì ń ṣe dáadáa lásìkò yìí. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.